Ìwò ìwò tí onídẹ̀ẹ́rẹ́ pè tí ó lè pè tán, ìwọ onílẹ̀kùn, bẹ́ẹ̀ ni wọn ò ní kọ́kọ́rọ́ eku wẹ́wẹ́ ni wọ́n mọ̀ wọ́n bí délé nílé òun.
Oníwà àbòdùkọba ẹni ìgbàlá ọmọ àjẹní ìtúmìrì ìwú ìwò ìgbò. Ìwọ tí onídẹ̀rẹ́ pè tí ẹnu rẹ̀ kápò òkútu onídẹ̀rẹ́ òjì àmọ́ kì í wọ́n gbé gbà lọ́dẹ bàbá tó bí wọn lọ́mọ. Ìwọ ọmọ akáwọ́ sọwọ́, ìwọ akábí sọ̀rọ̀, ìwọ ìwò ìwò tí onídẹ̀rẹ́ pè tí ẹnu rẹ̀ kápò òkútu ibẹ̀ ní ìṣẹ̀lẹ̀ òkìkí mi dáadáa.
Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi, tẹ́ ti lè máa wò mí kedere. Ẹ mọ̀ tún pọ̀ àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, gbogbo ìlú ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ ò, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, bá tó ṣe pé olófún mi ní ọgbọ́n òye pẹ̀lú làákàyè tó fi lè máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo sì wá dúpẹ́ ò lọ́wọ́ gbẹ̀yà látìlẹ́yìn Ìtàn Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé pátápátá. Tó o bójú ti wá ta àtàrẹ́ o, gẹ́gẹ́ bí ìlàkàkà wa pé bóò ni àṣà àti ìtàn wa nílẹ̀ Yorùbá, bóò ni ò sí ní parẹ́. Mo wá wà ní ìlú Ìwó lọ́dọ̀ bàbá mi. Kìí ṣe ìgbà àkọ́kọ́ rèé, kìí ṣe ìgbà kejì. Bàbá sì sọ nípa àwọn ọba tó nífẹ̀ẹ́ àṣà, tó sì nífẹ̀ẹ́ ìtàn, tó tún wá nífẹ̀ẹ́ Lájí Abbas Olùkọ́ Àgbà. Ọ̀kan pàtàkì ní bàbá mi, Olúwo tilẹ̀ Ìwó. Bàbá, ẹ̀sẹ̀ bàbá, kí àwọn aráàlú tí ń wò wá. Àṣẹ o. Àṣẹ o. Tó àwọn tàbá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ mi, bàbá wa tí mo wà ní ọ̀dọ̀ wọn ní ààfin wọn lónìí, torí wípé inú mi á máa dùn tí n bá dọ́dọ̀ bàbá mi Olúwo. Mo bá bàbá mi ní gbàgede ààfin, àwọn ẹ̀ṣọ́ pé bíbà. Mo rí ọ̀gá ọlọ́pàá gbogbo lẹ̀ wọ́n bẹ́ẹ̀. Mo nà tán fún bàbá o. Bàbá ní bàbá sì yẹ wá sí, kódà àwọn tó fi wá hàn ọ̀gá ọlọ́pàá. Torí pé kí ni wàá máa ń múnú mi dùn ni pé kò sígbà tí olùkọ́ àgbà dọ́dọ̀ bàbá rẹ̀ tó ṣe pé bàbá ọ̀dà wa lóhùn ni. Yálà wọ́n gbọ́ pà ń bọ̀ o, wọn ò mọ̀ pé à ń bọ̀, bàbá ó sọ fún ọ pé ọmọ mi ní ọ̀. Mo wá dúpẹ́ o, mo sì dúpẹ́, ẹ túbọ̀ pẹ́ fún wa. Ibi gíga tẹ́ ń gbé wò ó lọ, Ọlọ́run ó jẹ́ gbé débẹ̀, ẹ gbé jù bẹ̀ lọ. Bàbá wa, tá a bá ń béèrè ìlú Ìwó, ìlú Ìwó. Bàbá Àjọbíewé ní Ìwó, Ìwó, ẹ má ba Ìwó jẹ́. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bàbá wa. Mo rò yí pé bá ń gbé aya ń fi mọ́sálásí Jímọ̀ hàn àwọn èèyàn, bá ń fi hàn wọ́n. Ọ̀kàrí ọ̀kàrí ẹ̀yìn mọ́sálásí Jímọ̀ ìlú Ìwó lẹ̀ ń wò, mọ́sálásí ọba Ìwó. Ọ̀yá máa bọ̀. Ètí mo fẹ́ káwọn èèyàn ó rí nu, torí yí pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè mí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé pé à ìbá ẹ̀ lọ́mọ̀ ṣẹlẹ̀ ní yídì. Mo ní pé ntí ọ̀yọ́ pọ̀lọpọ̀ tẹ́ ẹ bá gbọ́rọ̀ orí ọ̀rọ̀ lẹ́wò, ọ̀rọ̀ lè má jọ́rọ̀ òní, ó lè má jọ́rọ̀ àná, kódà ọ̀rọ̀ míì lè má jọ́rọ̀ ọdún kan, ó lè má jọ́rọ̀ 100 ọdún, kó ṣe pé ọ̀rọ̀ igba ọdún sẹ́yìn ni. Bàbá wa, àkọ́kọ́ ẹja bẹ́ẹ̀ láti di mọ́sálásí Jímọ̀ ìbò ló ṣe jẹ́ gan-an, bàbá wo Olúwo tilẹ̀ yìí.
Ìwó jẹ́ ìlú tó ní ìtàn tó yàtọ̀ sí gbogbo ilẹ̀ Yorùbá.
Kábíyèsí.
O wá lè fi ìlú tiẹ̀ kó fi wé ìlú tèmi. Ilé báyìí láàṣẹ ń lé wa, ìwọ bòmíì ni.
Ẹ pẹ́ fún wa, bàbá.
Ìlú Ìwó, mọ́sálásí tẹ̀ ń wò yẹn, àwọn èèyàn ti gbàgbé ìtàn. Wọ́n ní bólódì ọ̀bá kú, ẹ kó júde bàbá ẹnìkan wò bẹ́ẹ̀.
Kábíyèsí.
Mọ́sálásí tẹ̀ ń wò yẹn, gbogbo bẹ̀rù ààfin ni.
Inú ààfin ni.
Bẹ́ẹ̀.
Kábíyèsí, ààfin Ìwó.
Ilé ààfin Olúwo. Bẹ́ẹ̀ náà ni tó bá débi gbogbo ẹgbẹ́ lọ́hùn mọ́ṣáláṣí yẹn, wàá ráwọn ṣọ́ọ̀bù.
Bẹ́ẹ̀ ni, àwọn ìṣọ́ yìí mo ní gbogbo ìta.
Gbogbo ṣọ́ọ̀bù tó ń wò yẹn, ti bí ọdún tó ń wò yẹn, gbogbo ṣọ́ọ̀bù yẹn, èmi mò ń gbowó bẹ̀.
Olúwo ní gbowó bẹ̀ tó wà níwájú mọ́sálásí.
Títí dé ní tó inú ààfin mi.
Ayé àtijọ́ táwọn èèyàn bá mú ó ṣe wà wọn mi fi bẹ́ẹ̀ gbowó lọ, bóyá mò ń gba ₦500 per year.
Lọ́dún.
Ẹ orí pé káàkà máa fi ṣe Àṣẹ yìí pé ẹ sì rántí ìtàn yín, Olúwo ló ní.
àṣẹ. Ah, Ìbàdàn sì jìnlẹ̀ bàṣílẹ̀ káyà mi wá gba ìṣọ̀kan fẹ́ ₦500 lọ́dún ẹ̀pẹ̀ fún kábíyèsí.
Lọ àwọn ṣọ́ọ̀bù mi ní wò wọ́n ń sanwó ńlá.
Àmọ́ mọ̀ bàbá ìpẹ́ fi ṣe ìpẹ́ kí wọ́n kọ́ mọ̀ lù wọ́n mọ̀ lò ó.
Òòṣà tá a gbé wá láti Ifẹ̀, a sọ wọ́n di 401, 401.
401, 401.
Òun ló wà níbi mọ́ṣáláṣí ń wà. Ìwó ló tún ní irú ìtàn tí Mẹ́kà ní. Mọ́ṣáláṣí Mẹ́kà, Ìwó ló tún ní irú ìtàn ní gbogbo àgbáyé. Torí nígbà bàbá ńlá mi, Olúwo Aláwùsá.
Olúwa Aláwùsá.
Bẹ́ẹ̀ lọ́kọ́ gba ẹ̀sìn Islam, tó jẹ́ ọba tọ́kọ́ gbẹ̀sìn Islam ní gbogbo ilẹ̀ Nàìjíríà àti north àti everywhere, nítorí wọn ètí máa jẹ ọba nílẹ̀ Haúsá, ṣéwù ni a máa jẹ títí dé lọrin. Usman Dan Fodio ló tó mú dédé lọrin tó dé ẹ̀rín pé dèní eléni ṣéwù ọ̀bọ̀nú ni.
Bẹ́ẹ̀ ni, ṣéwù bọ̀nú, bẹ́ẹ̀ ni wọ́n lo dúnàmà, wọ́n lo máì kó tó wá lo ṣéwù.
Òun ọ̀gbẹ́ emir, nítorí pé ambition tí Usman Dan Fodio ní, ó ní ambition, ó wò pé gbogbo téèyàn lè dì nínú ẹ̀sìn Islam kò ju ṣéwù lọ. Usman Dan Fodio tí a bí ní 1854, 1879, ọkàn declare pé sultan, sultanate, caliph. Ní tí wọ́n pè sultan nínú ọba ní wọ́n pè ní ọba nínú Islam. Sultan ó jẹ́ èdè Lárúbáwá. Òun wá declare sultan ní kókó ní sultan. Àwọn ọmọ kéwú ẹ̀ lọ́wọ́ lọ́ ń fi sí, ó wá sọ wọn, ó wá pè wọ́n ní emir. Àwọn emir ó ti gbé gorí ṣéwù.
Ṣéwù.
Ẹ pé sultan àti ṣéwù ọ̀bọ̀nù wọn èfi bẹ́ẹ̀.
Gbogbo ìjọ ní Islam ti yí bẹ̀rẹ̀, bọ̀ọ̀lù tí ń ṣe Islam ti pẹ́.
Ṣùgbọ́n sultan ti gborí nígbà tí Usman Dan Fodio ti declare ọba. Ní gbogbo kan 1879 ò tí ì pẹ́, àwa early 17th century, 1635, olólùwà Aláùsá lọ gba ọgbà kí ni?
Ó gba Islam.
Nígbà tó ń gba Islam, ó gbé ogbó ṣàkó mẹ́, ọkọ̀ mọ́sálásí bàbá lóòsà. Ibẹ̀ yẹn ni à ń pè ní babasa ní tí a fi ń pè níbi tó wà lẹ́yìn ẹ̀, lẹ́yìn mọ́sálásí, ní tí a fi ń pè bẹ́ẹ̀ ní babasa ní pé bàbá olóòsà Olúwo níwájú ààfin náà ni wọ́n ní kó máa bá òun ṣe kíní ètò òòṣà. Nígbà tá a sì gba tí bàbá ńlá mi gba Islam, ọkọ òun ló kọ́ mọ́sálásí fún rẹ̀. Kò sí ọba tọkọ rẹ̀ nílẹ̀ Yorùbá.
Òun ló kọ́ mọ́sálásí fún rẹ̀.
Ọba
Olúwo pé inú ààfin mi lẹ́sìn kọ́ sí. Ibi tó sáwà iná ẹ̀ láwàá aṣọ ìdílé ìjọsìn.
Bàbá olóòṣà àgbà náà lọ sọ di dàdá nì.
Bàbá olóòṣà ló di dàdá nì, ẹ tí máa ń pèrò ọ̀run kábíyèsí. Pé ìwọ tó máa ń parí pé wá bọ òòṣà, ìwọ náà nìkan wá máa pèrún pé kẹ wá jọ́sìn fọ́lọ́run. Kábíyèsí.
Tí ìtàn ilé fi yàtọ̀ sí gbogbo mọ́ṣáláṣí ní Èkó, Ìbàdàn, Ẹdẹ, Òṣogbo, àwọn àáfàá lọ kọ́ mọ́ṣáláṣí ní Central Mosque àwọn káàkiri. Níwò eléyìí, mọ́ṣáláṣí Olúwo òun lọ kọ́ fún rẹ̀. Òun ní í ṣe imam, Olúwo ní í ṣe imam.
Ó ní ìmáàmù.
First imam níwò.
Kábíyèsí o.
Nígbà tó ṣe imam, Níjọ́ tí ọba ráàyè, òun lọ sọ fún gbogbo ìlú, ó pàṣẹ fún gbogbo ìlú pé gbogbo yín mùsùlùmí lẹ́ẹ̀mọ́ ṣe. Nítorí ẹ̀ ló fi lè rí ẹnìkan níwò tó bá sọ pé Christian ló, ó yí padà ni. Kò sí ẹnìkan tí bàbá bàbá ẹ̀ tí ì ṣe mùsùlùmí. Kò sẹ́nìkan níwò tí ó sọ pé òun ò lóko Islam.
Níwò tóbi Ọlọ́run.
Mọ́sálásí eléyìí yàtọ̀ sí tí bá jẹ́ pé League of Imam àbí kinní kan òun ni wọ́n fẹ́ fi bẹ mọ́sálásí yìí ṣe, wọ́n lè lọ kọ́ Central Mosque tí wọ́n sì bò mí. Wọ́n èyí tí wọ́n ń pè ní mọ́sálásí ibẹ̀, mọ́sálásí ìlú ẹni,
Mọ́sálásí ọba ni.
ogún mi ni gẹ́gẹ́ bí ààfin mi.
Bí ìgbà tí kémi náà kọ́ mọ́sálásí sínú ilé mi ní ìsìn, èmi mo ní, mo lè yan ọmọ mi, mo sì lè máa kírun fún wọn.
Ní àwọn èèyàn ọ̀yá la wá ṣe ń fún àwọn àfáà. So eléyìí ṣe mọ́sálásí bíi ti àwọn mọ́sálásí pọ̀ nílùú tí ìsá pè ní mọ́sálásí Olúwa, àwọn mọ́sálásí àwọn Ahmadiyya, Nasfat, Anwar Islam, Islahudeen, Nawarudeen, Tàún, gbogbo wọn ní ẹni mọ́sálásí kìí ṣe tèmi nì.
Ànsárùdín náà ní.
Islahudeen náà mú eléyìí mọ́sálásí tèmi.
Ẹ bàbá wa.
Ẹ máa wọ́n wá wá jẹ́ kí wọ́n wá kí mi, máa wọ́n wá wá ẹ́ tí wọ́n tá ti fi àwọn àfáà bẹ́ẹ̀. Àwọn kan wà ńbẹ̀ tí wọn ò jẹ́ kí mọ́sálásí dìde. Wo bí mọ́sálásí Olúwo ṣe rí, mọ́sálásí tí wọ́n tún ń pè ní mọ́sálásí Central. Mo kí yín o, ọmọọba o, yóò dáa fún yín, ẹ ṣoríire o.
Wọ́n kí yín o, wọ́n kí yín o, wọ́n ní ẹ máa wọlé o.
Mo kí yín ọmọ lúwẹ̀rin, gbogbo ẹ̀yin ọmọọba mo kí yín o, yóò dáa fún yín ọmọọba, ẹ ṣoríire o, ẹ ṣé o.
Wọ́n ní sálàáfíà lẹ wà o, wọ́n ní sálàáfíà lẹ wà o, ẹ káàbọ̀ o, wọ́n ní gbogbo ilé ńkọ́ o, wọ́n kí yín o, wọ́n kí yín o, ẹ káàbọ̀ o, ilé yóò máa júṣe fún yín o, wọ́n kí yín o.
A ti jẹ ọ̀tún ajá náà sí mọ́sálásí yín, a ti jẹ́ lálẹ́ àná o.
Ẹ kú Jímọ̀ ní o. Ojú ò ní tí ìláìláì o.
Wọ́n ti wé láwà
Ẹ máa máa ṣe o. Ó dùn mọ́ wa nú ga o.
Àṣẹ,
A sọ̀pọ̀ Jímọ̀ láyé o.
àṣẹ, àṣẹ, bàbá ní ẹ káàbọ̀, wọ́n ní ẹ kú ọ̀rọ̀ ìlú, wọ́n kí
A dúpẹ́ o.
Alúbẹ̀rin olórí àwọn ọlọ́mọ ọba nù.
yín o.
Ẹ pẹ́ fún wa bàbá o.
Nàìjíríà gbogbo wọn. Màríwáwù, mo kí yín o, ẹ pẹ̀lẹ́ o, mo kí yín o, yóò dáa fún yín o, ẹ ṣoríire.
Àṣẹ, àṣẹ.
Àwọn kan nú wọn nígbà tí wọn wà á mọ̀ tàn mọ́ tí wọ́n ti ń gbàgbé ìtàn títàn tí ń tó ṣe àlìwò tẹ́ kúrò ní ìwò
Nípa ọ̀rọ̀ pé ta ló lórí ẹ̀sìn.
nítorí pé òun náà ti gba Balógun Àlí, Balógun Ìwó ni, Balógun Àlí ni òun wá ẹṣẹ ẹ̀pálì ní jẹ́ orúkọ Islam nu.
Bẹ́ẹ̀ orúkọ Ìsìláàmù ni
Òun wá fẹ́ mọ ẹni tó ó fẹ́ takàǹgbà nígbà náà pẹ̀lú Olúwo.
pẹ̀lú Olúwo.
Ó ṣe dé pólúwo lé síbàdàn.
Èmi ni ọba, èmi náà sì ló lórí ẹ̀sìn.
Ìyẹn lòun fi kúrò ní Ìwó. Àwọn olóyè ẹ̀sìn àbí àwọn olóyè àwọn míì nínú wọn kọ̀ọ̀kan wọ́n ti máa ń fẹ́ rí ọba fín gbà mí. Wọ́n ti fẹ́ máa ta gàǹgà. Ọba tó bá wá tó bá mọ̀ pé bí adé àwọn ẹni tí a bá fi sọrí àìfi àwọn ẹ̀fi gúnlẹ̀.
Kábíyèsí.
Ìgbà tèmi èmi èsì sọba nílẹ̀ Yorùbá lé ní wọn èé sọba téèyàn lè máa fọwọ́ gún tàbí tó máa sọ tó fẹ́ máa ta gbangba. A sọ fún un pé àṣẹ ọba sì ń bẹ nílẹ̀ Yorùbá. Fàgbà àìbọ̀wọ̀ fágbà ní ọ̀já yógún à ń dá padà nísìnyí. Bọ́ bá bẹ̀rẹ̀ láti ilẹ̀ Ìwó nígbà tèmi ìfẹ́ la fi ń ṣe àní pé nítorí pé ní ìsìn sẹ́wọ̀n pé kíní ti wà ní ìsìn ayé ọ̀làjú ní freedom of speech. Ayé àtijọ́ kò sẹ́ni tí ọba tó bá ti sọ̀rọ̀ báyìí ẹlòmíì bẹ́lòmíì bá sọ̀rọ̀ kélé gbé ni. Ní ìsìn ìfẹ́ la fi ń ṣe.
Freedom of speech ti wà. Máa bá lè sọ̀rọ̀ sí president tí wọ́n lè ọba tún wá ju president lọ.
Bẹ́ẹ̀.
Mọ́ àwọn èèyàn wọ́n ọtọ́ bá ti dọ̀rọ̀ social media, ẹlòmíì ó ní ₦100, ó ní ₦200, ó ní ₦1,000. Tó bá ti ra mẹ́rin, kí ni wọ́n pè é? Tó bá ti ra mẹ́ẹ̀gì sórí fóònù ẹ̀, ọkàn lè sáré sọ̀rọ̀ kan. Kò sẹ́ni tí freedom of speech ti wà ní ayé, ìyẹn ní pé òmìnira láti sọ̀rọ̀.
Tá a bá wá wò lónìí, ìmáàmù mọ́sálásí ọba Ìwó, ta ní fi ìmáàmù jẹ mọ́sálásí Ìwó?
Èmi nìkan ni mo gbọ́dọ̀ fi jẹ. Kò sẹ́ni kankan tí ó bá sí Olúwo mẹ́gan. Ìgbà kan wà tó yẹ pé ọdún 10 láàfin lọ́ba. Bọ́ba ṣe gbéṣẹ̀ báyìí, bẹ́ẹ̀ ni ìmáàmù náà gbéṣẹ̀. Wọn ò jẹ́ ọba, wọn ò jẹ́ ìmáàmù mi àfìgbà tó lúwo tí wà nìyẹn níwò. Kò sí nílùú mi. Wọn ò gbọ́dọ̀, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀.
Tó jẹ ọba Àwó.
Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀.
Sẹ́yìn ara ilé ń gbọ́ ìpìlẹ̀nú o, ìpìlẹ̀nú o, ẹ wo.
Níwò ibi tó ti yàtọ̀ nù. Nílẹ̀ bòmíì wọ́n jẹ́ mọ́ọ̀mù tí wọ́n mọ̀ bá lọ. Wọn nílẹ̀ Yorùbá mi wọ́n jẹ́ mọ́ọ̀mù. Mọ́ nílẹ̀ níwò, nílẹ̀ Ìwó, the chief imam tilẹ̀ Ìwó, kò sẹ́ni tó gbọ́dọ̀ jẹ́ tí ọba sọba.
Torí pé
ó dijọ́ tó bá bá jẹ ni wọ́n tó wá chief imam tí ó jẹ. Bẹ́ẹ̀ náà ni ní ìgbà tèmi náà jẹ, kò sí chief imam àfìgbà mo tó dé.
Ẹ̀yin lẹ fi ìmáàmù wa pẹ̀lú jẹ.
Èmi ní pàṣẹ ń lọ́yẹ̀ ewé ńlá wà ní. Gbogbo oyè tó wà ní mọ́ṣáláṣí mi, mọ́ṣáláṣí Olúwo, ó ń kálukú ló ní mọ́ṣáláṣí ẹ̀.
Torí ìgbà kan bàbá A gbọ́ awuyewuye gẹ́ngbà kan pé wọ́n nígbà kan ẹ̀yin lẹ kírun yídì fún àwọn èèyàn pé ájímọ̀ wọ́n sì fẹ́ pè é.
Ní Ìwó gan mọ́ṣáláṣí pọ̀ jù lé.
Bó ni àní ṣe jẹ́ bàbá wa?
Mọ́ṣáláṣí Olúwo nù yídì náà, àwọn yídì pọ̀, àmọ́ yídì kan wà tí wọ́n ń pè ní yídì Olúwo, yídì ọba. Iná ni èmi ni máàmù nínú ẹ̀sìn Islam gan, àfi táwọn èèyàn bá gbọ́ yé, ọba gan ni máàmù.
Nígbà òní pé kọ́bọ̀ ọmọ ìráyè àbí kọ́bọ̀ ọmọ sílé àbí kọ́bọ̀ inú ní pé délé fún mi lọ́wọ́ á di pé àwa sún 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 àwa fi yẹn ìmáàmù. Iyún ní pé bàbá wa àkọ́kọ́ ọba Aláwùsá òun náà ni ó kírun Jímọ̀, òun náà ni ó tún kírun yídì.
Òun ni máàmù. Lámúyẹ náà òun ni máàmù.
Lámúyẹ náà ni Àyìnlá Lámúyẹ, Muhammadu Àyìnlá Lámúyẹ.
Òun náà ni máàmù.
Ìpìlẹ̀ ní ẹ̀yìn ara ilé mo máa ń sọ fún wa, ẹ jẹ́ á ṣe ìwádìí, ká wá ìtàn, ká súnmọ́ èèyàn. Ààfin Ìwó, bàbá wo Olúwo ò léèyàn, ẹ wá láti wá tọpinpin, ẹ wá ìtàn, ẹ má máa gbọ́ àríìrí sọ. Bàbá wa.
Tó o bá sì wá ń ṣiṣẹ́ fún mi bẹ́ẹ̀ ní mọ́ṣáláṣí mi, tó o mọ̀ pé bẹ́ẹ̀ ló ti ń jẹ, bẹ́ẹ̀ ló ti ń mu. Ó dàbí ní ìsìn tí gómìnà kan jẹ, ó wá yan, ó yan akọ̀wé àbí chief of staff, olórí àwọn òṣìṣẹ́ rẹ̀. Nígbà tó yàn, ẹlòmíín wá pe gómìnà lẹ́jọ́. Nígbà tá a rí ìyanu, ẹni tí wọ́n yàn ní akọ̀wé tàbí olórí òṣìṣẹ́ gómìnà nígbà lọ ń jẹ́jọ́ tako gómìnà tó fi jẹ, ọlọ́ ń jẹ́jọ́ tako nílé ẹjọ́.
Iṣẹ́ rẹ̀ ti tán nù.
Ṣẹ́ṣẹ́ rẹ̀ tàbí ọ̀tọ̀.
Ó ti rí sẹ́ńbò
ẹ̀yìn tó ṣẹlẹ̀ nù. Ọ̀nà tako ní ẹ̀yìn. Àbí gbìrìgìrì lọ́ba ṣe pé wọn ọ̀sẹ̀ mọ́ parọ́ mímì.
Bẹ́ẹ̀ni.
Nígbà kan wọ́n ní yahoo yahoo ni, géè ni, ẹn tó jẹ́ géè ni ó tó gbà yàwó wọn.
Wọ́n tó lọ báyà
Ó fẹ́ bá yàwó.
Agbọ́ gbogbo iná mọ́ gbọ́. Àmọ́ nígbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fi sọwọ́ oríṣiríṣi, ẹlòmíì gbé láti bẹ̀rẹ̀, ẹlòmíì gbé látọwọ́ parí. Wípé à wọ́n fẹ́ báyàwó mi sùn ní bá wà mẹ́gbẹ́ mo ní
Nílẹ̀ ìwò sí èèyàn kan níyàwó
mo ní nínú nǹkan tí kábàbà wa máa ń sọ ní wípé ẹ̀yin Ìwó, àfi tí n bá báyàwó yín àbí sùn àbí bá gbàyàwó ẹnìkankan yín.
Àbí bá talẹ̀.
Tí n bá sì tayọ onílẹ̀ bí a Máa sọ fún gbogbo ìgbà.
Àfi tí ń bá talẹ̀ yín ló.
Bàbá òtún máa sọ yín pé àní ẹ má talẹ̀, ẹ gbé e fún wọn kí wọ́n yà lò ní yóò dùn yín lọ́jọ́ iwájú. Irú ẹni tí ń dùn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ìsìn, àwọn bàbá wọn ti talẹ̀ tán.
A ní kí wọ́n máa lease ilẹ̀ ní ẹ máa yá àwọn èèyàn lò, kí wọ́n máa san rent lórí ẹ̀. Ẹ ta ogbó lẹ̀ àwọn tó ti nígbà kan ní wọ́n lọ talẹ̀ fún ní lára ilẹ̀ Ìwó, ní ilé igbó wọn lọ talẹ̀ fún àwọn èèyàn kan lọ talẹ̀ ní ó dá odidi ìlú kan, wọ́n dà 5,000 hectares ní wọ́n lọ tà. Ìgbà yẹn èèlò bóyá wọ́n tà ní 10 10 kọ́bọ̀. Ní ìsìn ń dùn kálukú pé bò ní gbogbo lẹ́hùn ó sì wọ́n ti ṣe sí ọ̀fun.
Wọ́n gbá wọn lójú.
Ṣé ilẹ̀ tá wá ń tà ní bóyá wọ́n ń tà ní ilẹ̀ wò tó ní jẹun.
Kábíyèsí, ẹ̀yin lẹ́ni gbogbo owó.
Ṣé wàá máa ta ogún mi ṣé ó yẹ kí n fáwọn ọmọ mi, ṣé kí n máa ta jẹun àbí kí n máa ta fi ṣe kí ọba ìsọ lábàá.
Ẹ bàbá wa.
Ọba máa lọ wá ire, yóò lọ kórè wá láti tà ní ìní èèmọ̀ tọ́jú ìlú ẹ̀. Àwọn èèyàn kan náà wà wò tí wọ́n ń tà tí bí tí wọ́n kó tí wọ́n jàlejò bíi tí wọ́n tà sí bí tí wọ́n ń ṣe.
Èmi ìgbà tí mo kọ́ wá ńgbà tí ń fi gbé yín wá sórí rédíò Ìbàdàn ní ọdún 2017 kan ni mo wá bẹ̀rẹ̀ sí ní báwọn èèyàn sọ̀rọ̀ pé àwọn ọmọ ìwó mo fẹ́ bá sọ̀rọ̀, ẹnì yìí bá yarí mo lóhun tiẹ̀ náà gbà lẹ́gbàá alẹ́ mi sọ ọmọ ìwó, èmi náà sọ tí mo mọ̀ ń pa bàbá, kì í sì sọ ọmọ ìwó, àní mo fẹ́ sọ tí mo mọ̀ ń pa bàbá. Ẹni mo wá rí i pé ìfẹ́ ìpọ̀ tọ́ba bá dúró déédéé ara ibi gbogbo àwọn ọmọ ọba lárí tẹ́ nítorí ó ti ẹ̀yà mí lẹ́nu ni mo fi ní kó jẹ́ káwọn ará ilé orí wọn.
Àràárọ̀.
Wọ́n ní olúwo ni wọ́n mọ́ dọ̀bálẹ̀ mọ́ o, olúwo ti pa àṣà rẹ̀ ṣebí dọ̀bálẹ̀ gbogbo wọn nà tó tàgbàlagbà tàgbàlagbà yìí.
Àràárọ̀ ọmọ ọba, ìjòyè, aráàlú wọ́n wọlé wá, wọ́n wà kí mi lọ́pọ̀lọpọ̀. Wọ́n ti wá kí mi náà, wọ́n lùlù, wọ́n kọ lùlù láàárọ̀, ìlú ni wọ́n kọ́ fi ṣe ààfin láàárọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìlú wọn èjì mi, ìlú wọn èjì mi láàárọ̀, ìlú ọ̀wà kí mi. Àwọn èèyàn nínú ìlú, àwọn míì ti lọ ibi iṣẹ́, àwọn tí ò bá lọ ibi iṣẹ́, àwọn tó sì jẹ́ bóyá ṣọ̀ọ̀sán ni ẹ wà bí iṣẹ́, wọ́n kọ̀ wá kí ọba wọn. Ó tóbi, ìlú tóbi, ṣùgbọ́n wọ́n nífẹ̀ẹ́ wa. Ẹlòmíì ó wọ mọ́tò wá láti bẹ, ẹlòmíì ó gbé mọ́tò ẹ̀ wá láti jà kàn wá kí ọba, ó sì gba èrè lẹ́nu ọba, nítorí wọ́n mọ̀ pé àṣẹ ń bẹ lẹ́nu tèmi.
Kábíyèsí, kábíyèsí.
Àṣẹ.
Tẹ̀lú.
Àṣẹ kábíọ́ ò sí, ẹnìkan ò gbọdọ̀ bí léèrè. Wọ́n ń sọ lánàá, kò sẹ́ni tó tóbi ní léèrè.
Kábíyèsí.
Wọn ìbọn lọ́run léèrè tí bá ń sọ lẹ́, èmi kọ́ lọ́lọ́run, ṣùgbọ́n mò ń sojú, mò ń rólé fẹ́lẹ́dùmarè lórí rẹ̀. Ní tí ẹ ń ṣe kábíyèsí fún, ní tí ẹ ń dọ̀bálẹ̀ fún, kì í ṣe ní tí ẹ lè fojú rí o.
Kábíyèsí.
Èmi kọ́ ni ọba ní ẹ ń dọ̀bálẹ̀ fún, èmi sì kọ́ lọ́ba, Ọlọ́run lọ́ba.
Kábíyèsí.
Ṣùgbọ́n ọba ó máa lo àṣẹ Ọlọ́run. Ọlọ́run ó ti gbé àṣẹ fún ọba. Ṣùgbọ́n lẹ́ni nílẹ̀ Yorùbá, orí la fi ń rìn. Ọ̀pọ̀lọpọ̀ bọ̀ láṣẹ lẹ́nu. Àfàṣẹ wọn ò sì pè fún ọ, wọn bá tiẹ̀ jẹ́ àwọn láṣẹ rúùn lẹ́nu. Àṣẹ tí máa tún lù ṣe òun ni mo ní lẹ́nu. Mo sì máa ń yan gẹ̀. Mo máa kì í ṣe pa ìgbéraga, ìgbéraga kọ́ tó dá ń lójú mi. Àṣẹ kábíyèsí ò ṣe ìpínlẹ̀ rẹ̀. Ọlọ́run ní kábíyọ̀ kò sí.
Kábíyèsí.
Ọlọ́run nìkan lọ́ba. Ọ̀rọ̀ èmi àtọlọ́run ó dàbí president tẹ́ ẹ pè wá sí wò tí ọ̀wá aráyè wá tó rán mínísítà ẹ̀. Níbo ni mínísítà ó jókòó sí? Ìbáyé president.
Àyè president ni.
Yóò sì tún fi yóò tún mú yóò tún ọ̀rọ̀ tí ó sọ ń jọ náà, ó ń lo àṣẹ president ní. Bẹ́ẹ̀ náà ni èmi àtọlọ́run ọba. Ẹ lè rí tẹ̀ ń dọ̀bálẹ̀ fún kábíyèsí ò ṣeé fojú rí, kábíyọ̀ kò sí, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ sì lè fojú rí mẹ́mọ̀ ríṣẹ́ nínú èyí. Èmi lòjijì Ọlọ́run, èmi ní àrólé Olódùmarè lórí ilẹ̀.
Kábíyèsí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ́gbà táwọn ọmọọba wa kì í aláàtí jẹ ọ̀tún ajánásì lánàá, a sì ti wé láwàní fún àwọn owó òwò.
Ẹni bá fojú dọba
Kábíyèsí.
Wọ́n tó ní oyè lọ́dọ̀ ọba tó wá fẹ́ sọ̀tọ̀ ọba. Bẹ́ẹ̀ mi ṣe máa ṣe N ó ti wá ọ̀tá tiẹ̀ náà sílẹ̀. Oyè tó níhun, wọ́n gba oyè, wọ́n wá gbé fọ́tá rẹ̀, ọ̀tá rẹ̀ ó sì gbà lẹ́sẹ̀kẹsẹ̀. Èsè paṣẹ ń pẹ́ ń gboyè lọ́wọ́ ẹ̀, wọ́n sẹ̀rọ̀ àmọ́ wáyàn kí n tó gba oyè rẹ̀ ètè. Bẹ́ẹ̀ ni arọ́bàfin lọ bá pa ẹni tí wọ́n ń pè bẹ́ẹ̀ ni.
Kábíyèsí.
Ọba ti lóyè lọ́dọ̀ mi, ọba olóyè lọ́dọ̀ mi, olóyè mọ́sálásí mi àbò olóyè kìíní, kí n tó ní ti máa wò ó dáadáa. Tó bá ti rí pé ìwọ tó ń rọ́bà fún, ìwọ tó gbọ́ tọba tó ń ṣe tá a sì ti kìlọ̀ fún ẹni tá a gboyè lọ́wọ́ bí ẹ̀mẹrin ló ti wá bẹ̀bẹ̀.
Ọmọ àwọn tó bẹ̀bẹ̀ pẹ̀lú gbogbo
Ẹ̀bí ẹ̀ kìí ṣe ti yún.
Kìí ṣe yún.
Láti bí ọdún 2 ní ti ń ṣe tí ọ̀dà tí mò ń ní sùúrù, sùúrù làgbà ní. Àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní tí mo fi ní ohun gbogbo nù. Mo ní sùúrù bí ọdún 2 ní ti ń ṣẹ̀, ní ti ń mú àwọn àfáà wá láti látẹ̀dẹ̀, láti gbogbo ẹ̀ tí wọ́n ń pè mí, tí wọ́n ń wá bì, tí wọ́n wá dọ̀bálẹ̀ fún, tó ná kúnlẹ̀, tó ná ó ṣe pé mo ṣe báyìí mọ́ ètò wa ṣe lẹ́ẹ̀fì rí pé ń ṣe gbogbo ohun tó ń lò lọ la fi já oyè gbà. Nígbà mo sì gba oyè mi náà, mo gbé fọ́ta rẹ̀. Ṣé bọ́ fẹ́ sọ̀tà ọba ni? Oyè tiẹ̀ náà dọ̀tá rẹ̀.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe ní ìsìn, bá ti gba oyè lọ́wọ́ ẹnìkan, wọ́n jù fọ́ta rẹ̀.
Ọ̀tá rẹ̀ ọba dọ̀rẹ́ ọba, oyè ọba dọ̀tá tiẹ̀. Àrọ̀bàfín.
Ẹni tí wọ́n ń pè lárọ́bà fi lọ́ba pa kì í ṣe kéèyàn pààyàn kò dúnyàn lọ́rùn. Òun ni arọ́bà fi lọ́ba. Tí wọ́n bá ti gboyè lọ́wọ́ ẹ, oyè ti kú láyé ẹnu. Bọ́lọ́ ń bá gbowó lọ́wọ́ ẹ, owó kúnnù. Tọ́lọ́ ń bá gbapò lọ́wọ́ ẹ,
Kò sì sí tí máa ń dùn yẹn bí olóyè àná. Ẹ lẹ́ o, bàbá wa ajálẹ́sẹ̀ àná, ọ̀tá ajálẹ́sẹ̀ àná. Kábíyèsí.
Oyè tiẹ̀ kéré nínú oyè. Ó kéré sa ajá náà ṣe bẹ́ẹ̀, abẹ́ ẹ̀ mọ́ ní ajá náà ṣe.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kìí ṣe mọ́ọ̀mù, kìí ṣe ọ̀tún mọ́ọ̀mù, kìí ṣe ẹ̀kẹta mọ́ọ̀mù, kìí ṣe mùfásìl, kìí ṣe ẹ̀kẹta, kìí ṣe ẹ̀kẹrin, kìí ṣe ẹ̀karùn-ún, kìí ṣe ajánásì. Ẹni tó wà lẹ́yìn ajánásì, àwọn ẹni tó kọ náà àti yọ́ lóyè, àti yòó náà lóyè tẹ́lẹ̀ rí.
Ọ̀nà tó tiẹ̀ wá nítorí àwọn agbóǹgbà tí
táwọn náà ṣe fídíò mo wà níwájú ààfin tí wọ́n ṣe fídíò pé mo lọ báyẹn lé ẹ̀ ní táàsì lọ báyẹn lé ẹ̀, wọ́n la lọ báyẹn à ń fòye oyè rẹ̀ tá a gbà òun la fẹ́ lòmíì jẹ́ níjọ́ náà.
Ẹ lọ bá
Ẹ wọ́n ní mo lọ propaganda pọ̀. Ebi Jésù náà kí ni ẹ sọ? Wọn àbẹ́ ẹ̀gbọ́n tó bèèrè, ó ní Jésù Kristi nígbà tó ń bẹ láyé, ó ní wọ́n purọ́ mọ́, wọ́n ṣèké mọ́, wọ́n ló ní ká má gbọ́ orí mọ́ ẹ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ́.
Kábíyèsí bàbá, kábíyèsí.
Títọ́ bá láṣẹ bá ló rán mi wá, kémi wá ló gbà tèmi, ẹ̀yin abínú ẹni o, ẹ jẹ́ lọ dákẹ́ jẹ́jẹ́.
Kábíyèsí òtẹ́lú.
Ẹyẹ èmi ìgbà tèmi ní àwọn tí gbà àwọn ò sí mọ́. Yàrá pa àwọn lè wọ́n ti ba ìgbà jẹ́, wọ́n ti bàlújẹ́, wọ́n ò jẹ́ kí ìlú ó dìde.
Kí la fẹ́ gbọ́ tán gbà náà, ọba yahoo yahoo ní ṣe Wọ́n ti sọ àfin di.
Ọba yahoo yahoo. Àfin wọ́n tẹ kọ̀ǹpútà ń bẹ̀ ní o, wọ́n yahoo.
Tí mo kábíyèsí dá mọ́ tí mo jù èmi lójú ni wípé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń gbọ́rọ̀ yìí, bóyá torí ìwádìí táwa ń ṣe ni.
Ìròyìn tí ọba dá làwọn èèyàn nífẹ̀ẹ́ sí ló ṣe é gbé borùn ẹ máa ń jẹ́ máa pè lábẹ́ bọ́ láyé àìjọ. Ìròyìn tí ọba dá ni wọ́n bá gbọ́n pé mo nígbà tá a ṣe títì, kò sẹ́ni tó sọ̀rọ̀.
Láti odidi Ìwó dé Òṣogbo.
Nígbà tá a gbé medical equipment wá,
tó lé ní bílíọ̀nù 1.
Kò sẹ́ni tó sọ̀rọ̀.
Ijó odò òrìjó tó pẹ́ ní kàní kábíyèsí wọ̀ débẹ̀, ọjà odò òrì kò sẹ́ni tó rí yùn. Mo rántí ìgbà iléyà 2017, mo wà nílé ní bàbá pè mí pé kí n mọ̀ bọ̀ tẹ́ fi ń dí gbogbo ọ̀nà Ìbàdàn sí Ìwó fáwọn tó fẹ́ wá fún iléyà tó ti di páńpẹ́ ikú.
Kò sẹ́ni tí ó sọ̀rọ̀.
Kò sẹ́ni tí ó sọ.
A ṣe Children's Day àti ẹ̀gbọ́nú news ẹlẹ́ẹ̀kẹrin tí ń sì ṣe.
Kábíyèsí.
Tí gbogbo àwọn ọmọ ẹgbẹ̀rún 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 lọ́nà ogún, àwọn iléèwé tó ju 1,000 lọ ní ọmọ lọ́dọọdún láti gba mo ti jọba Ẹlẹ́ẹ̀kẹrin tá a ṣe. Ẹ ṣe ẹ gbọ́ yòó ń ta?
Kábíyèsí. Níbo láti gbọ́?
Ẹ bá ti gbọ́ pé àwọn bú ọba, ẹ ti ra ayé.
Tí kì í bá ṣe ebi ẹ bẹ̀rẹ̀ Ọdún tẹ́ ẹ bẹ̀rẹ̀ láàfin nígbà iléyá, èèyàn mélòó ló gbé?
Wọ́n ti bú o.
Ṣùgbọ́n torí pé èyí tí wọ́n fẹ́ lò ń bẹ̀ níbi tí ìtọ́sẹ̀lẹ̀ ní ìdí ló jẹ́ gbogbo.
Tá a bá Wọ́n là àṣàṣà tá a bá sọ pé eégún kò ní.
Wọn ò ní rí. Mo ní eégún sì jó wò ó, bàbá ò ní.
Gbogbo àdúrà tá a bá ṣe làwọn oní ìbílẹ̀, ṣùgbọ́n tá à ń sọ fáwọn oníbílẹ̀ àtàwọn oníṣẹ̀ṣe yẹn ni pé ìsìn tẹ́ ń sìn ọ gbọ́dọ̀ bá ìgbà mu. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ọ̀pá gbà mu.
Ẹ wo tí ẹ̀yọ̀ Èkó tí wọ́n ń ṣe, àwọn èèyàn wà káàkiri gbogbo àgbáyé, wọ́n lọ sí Tafawa Balewa Square.
Ìyẹn ti bá gbà mu náà. Ẹ máa wo fìlà wọn tó máa fáìn. Èèyàn kan wàá sọ fún mi pé
Kábíyèsí, ó tẹ̀ kún tí mo tẹ̀ ní mo fẹ́ sọ gan. Nígbà wọ́n pè mí láti ibi igi ńlá, wọ́n ní wọ́n ti ṣe ọgbà yìí ká gẹ́gẹ́ bí tẹ́ ń sọ, wọ́n ti ṣe é, tí wọ́n ti kọ́lé sí, tí wọ́n ti ṣe tó pé ibẹ̀ yóò di ibi tourism ní ìsìn. Mo ní tí bàbá ń sọ ní bàbá ò ní ká pa ogbó kìíní yẹn, igi ńlá kò sí méjì ẹ̀ ń gbogbo Nàìjíríà.
Àní apá àṣà àti ṣe rẹ, ṣùgbọ́n àṣà gbọ́dọ̀ bá gbà mu.
Kí ṣe pé ká wá epo.
Ìṣe gbọ́dọ̀ bá gbà mu. Àṣe àṣà tó dọ̀tí mọ́. Ẹ ṣe kọ́ máa dọ̀, wọ́n gbọ́dọ̀ upgrade ẹ̀, wọ́n gbọ́dọ̀ update àṣà, gbọ́dọ̀ máa bá ìgbà mu káwọn ọmọ wa, nítorí kọ̀sọ́mọ kan tí ọmọ lọ wọ àtijọ́. Aṣọ àtijọ́ gan táwọn wọ̀, ó gbọ́dọ̀ máa ní style.
Ah, ìní irú tẹ bá wọ bàbá.
Ẹ bọ́ rí pé èmi ò fi òwú ṣe iṣẹ́ sára aṣọ mọ́. Yóò máa buná lù ọ́ ni, yóò máa ṣáná ìṣà ìṣà.
Ìwà tí mo bá ń sasọ.
Nígbà bá gbé báyìí, tí mo gbé báyìí.
Bàbá àwà ẹ sọ ẹ á lọ ṣe interview fún ẹ tí mo bá yé ṣe aṣọ bàbá.
Ìgbà náà Èmi ni mo máa Èmi ni mo máa sọ ohun tí ó ṣe, èmi ni máa design.
Á jẹ gbogbo ayé ó rí bàbá. Títóbi Ọlọ́run.
Èmi ni màá sọ fún un. Ìyẹn ni pé òun tún àṣà ṣe. Kì í ṣe pé wàá wá máa ṣe bí àwọn baba ńlá wa ṣe ń ṣe láyé àtijọ́. No, kò sí yanranyanran láyé àtijọ́. Yanranyanran ti wà nísìn. Bó ń lo gbé eléyìí lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ wà láyé àtijọ́.
Kábíyèsí.
Kí ló dé tó ọ̀sọ́ pé ọ̀fẹ́ àṣà lọ fẹ́ ṣe ò ní lo kọ̀ǹpútà, àṣà lọ fẹ́ ṣe ò ní Ọpọ́n afá lọ bá máa gbé káàkiri.
ọpẹ́ falẹ̀ bá gbé wọn.
Ọpọ́n afá gan ní ìsìn tó bá rí tẹ́lòmíì fi ń ṣe ọpọ́n afá, wọ́n ti jẹ́ kó bá gbà. Ẹlòmíì ọ̀pẹ̀lẹ̀ rẹ̀ kì í ṣọ̀pẹ̀lẹ̀ alága àmọ́ o. Ọ̀pẹ̀lẹ̀ tán tó ti ń fi àwọn ìlẹ̀kẹ̀ gidi, àwọn pearls, àwọn nice ambers, Rubies, ẹlòmíì fi ń ṣọ̀pẹ̀lẹ̀ ní ìsìn.
Táwọn olówó iyebíye. Pé kí la dé.
Ṣé kò upgrade?
Gbà wọ́n ń lo owó ẹyọ, owó ẹyọ náà ó fálù gbà.
Owó ẹyọ sọ́wọ́ ẹyọ bá lè kí làwọn èèyàn wá ń lò nísìn owó ọwá ní ká ṣé ká tún máa lówó ẹyọ ni?
Kò fálù mọ́ ní tó sì
Àṣà yín ọ̀bá gbà mọ́, à ń sọ fún yín ẹlẹ́yìn olúwo ń bàṣà ọba. Nígbà tí àwọn eléégún, nígbà mo dé, àwọn eléégún wọn ní ẹ̀kú tá ẹ̀kú àwọn bàbá wọn làwọn máa lò. Ẹ̀kú yẹn dọ̀tí, wọ́n dọ̀tí, wọ́n ní oògùn mẹ́lá rẹ̀. Mo ní ìjọ kan ní bàbá rẹ̀ ṣe ẹ̀kú yìí, àwọn ẹ̀kú tó ṣe ń sọ yìí, àgékù télọ̀ òun làwọn bàbá wa máa ń fi ṣe ẹ̀kú gbà yìí. Ní ìsìn mọ èyí tí bàbá rẹ̀ ṣe lọ fi lẹ̀, o lè gbé sí museum.
Ká sọ di ká lọ máa fowó wò kọ́ máa mówó wálé.
ká Fowó kọ́ máa sọ pé ní tí bàbá ńlá wa lò ní, ṣùgbọ́n ìwọ náà ṣe ẹ̀kú tiẹ̀. Nígbà tí wọ́n wá gbọ́ mi yéké, soko títí máa dọ̀tí wá bí mo ti sọ mí ẹni tí wọ́n sì gbọ́dọ̀ wá kàṣẹ̀.
Láàfin.
Láàfin.
Kábíyèsí.
Nígbà gbogbo wọn ó ṣe ní last year àti year before the last, tó bá rí bí wọ́n ṣe dán wá, èèmọ̀ pé soko tí lè dùn bá. Tó bá rí kọ́lọ̀ tí ń bẹ lára ẹ̀, ẹ̀kú tí ń bẹ lára ẹ̀ tọ́wọ̀, ọmọdé gan-an yín wá ń súnmọ́. Màgbà táṣọ rẹ bá dọ̀tí tó ń rùn, sọmọdé ó súnmọ́.
Inú ọba gbọ́dùn yóò jó fọ́ba.
Ẹ yóò jọ bọ́ba. Èmi gan tó ta àní ní ọdún tó lọ ìkan tó gbé ayọ̀n wá. Tí mo ní kí ẹ máa ṣe ni pé ọdún wa, ǹjẹ́ ọdún kan tí ìwà ọdún Ṣàngó, ọdún Ògún, ǹjẹ́ àti ìṣọ̀kan kan di bíi kérésì tó ti ń jẹ́ nǹkan tí ń mówó wá fẹ́ dà, tí ń mówó wá fún wa, tí ìṣẹ́pà kan náwó sí i.
Kátó a máa sára wa ládàá, a máa lẹ́ńdà dúró.
Eégún tó ṣe fógún ọdún tí ò mówó wáyé, bàbá fogún ọdún gẹ̀lẹ̀dẹ̀ ẹ́.
Kábíyèsí.
Ṣé mo jẹ̀bi nígbà tí ọba pa owó wáyé? Ẹ ta ìfúríṣẹ́ àbí Mọ́tò tí ọba pa wálé mọ́, wọ́n tà, wọ́n fi wọ́n àbí kí láàbì ṣe, kí láàfowó ẹ̀ ṣe?
Àbí jẹun ní ìgbà tí ọba
Ẹ̀yìn ó fi jẹun náà, wọ́n ẹ̀yìn ó tí ẹ̀ lè fi ra nǹkan tí ń ṣe.
Kí ló ká mọ́?
Torí ẹ̀ náà ni àṣà àti ṣe Yorùbá ó gbọ́dọ̀ di nǹkan tí ó bá ìgbà mu. Kì í ṣe bí àwọn bàbá wa ṣe ń ṣe láti máa ṣe. Àbá àṣà jẹ́, à ń tó ṣe. Ebi gbà kan kókó la fi ń kọ́lé, alàpà la fi, amọ̀ la fi ń kọ́lé. Ilé náà ń pè nígbà náà. Nísìn ilé tá ń lo POP, tá ń kọ́ lálàǹbarà.
Ta ló lè gbélé alábàárà mọ́?
Ṣé ilé kọ́ náà lòun náà?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ náà ni àṣà ní ti àtijọ́. Àṣà náà sì lè tí o wọ́n ṣe kó o bá yọ o tún ṣe, o jẹ́ kó tún bá ìgbà mu, kó jẹ́ ìgbàlódé.
Tí wọ́n bá jí bàbá wa ọba Tẹ̀lú àkọ́kọ́, ọba Olúwa àkọ́kọ́ wa tó bá débì, tẹ́ bá ń ròyìn àlìjẹ́ náà fún, yóò rò pé àbálìjẹ́ náà jẹ́ sọ ní ojú, nítorí pé àbálìjẹ́ náà jọ̀ ló dé, kò ní bá pé ibi tó ń gbé, ibi tó ń gbé.